Ṣé kò ń sàdí tí ń bẹ lọ́nà ẹ̀jọ̀ kéré ẹjọ́ mọ lọ́nà ọ̀rọ̀ náà lọ́wọ́ tó bá wò tó bá ọ̀yà gbé kalẹ̀, gbé kalẹ̀. Gbogbo ntọ́ ọba wa fẹ́ pátá ẹnìkan tọrọ ọgbọ́n, má kúnu o, má kúnu o. Gbé kalẹ̀ báwọn, ọ̀yà tọrọ gbogbo ntọ́ ọba fẹ́.
Mo fẹ́ ní owó lọ́wọ́.
Yóò rí bẹ́ẹ̀.
Mo fẹ́ lówó ju Ronaldo àti Messi lọ.
Yọ sẹ bẹ́ẹ̀.
Mo fẹ́ lówó ju Obi Cubana lọ.
Ọ̀kárẹ̀, yọ sẹ bẹ́ẹ̀.
Tí máa wá dàgbà tán, kí n padà dé sugar daddy.
Ètò òwú lónìí kàṣà ìṣe ó ti sẹ bẹ́ẹ̀. Ọ̀yà gbé lẹ̀. Ṣé o ti gbé kalẹ̀? Ọ̀yà ń gbé. Má wẹ̀yìn o, má wẹ̀yìn o, má wẹ̀yìn o, má wẹ̀yìn o.
Baba, me, I go look back o.
Àní ọmọ wẹ̀yìn.
Ah.
Torí kíni?
Baba, I don forget my iPhone 12 Pro for that side o.
iPhone 12 Pro?
Yes.
Kí ni yọ ọ lẹ́nu? Ó ra iPhone 50 Pro, ó ra iPhone 100 Pro.
Baba, the phone wey dey that side, na who go use am? Who go finally use am? Who go carry am for that side?
Fóònù eyín ti bẹ́ bọ́ lọ́nu, àwọn àǹjànú ni ó lò ó, àwọn àǹjànú ni ó mú un bá.
Anjonu go use iPhone 12?
Ẹ má fi nǹkan bíntín ba iṣẹ́ yìí jẹ́.
The phone dey iCloud. Anjonu no fit know my password. Me, I go carry my phone.
Fi ilẹ̀, kò sí nǹkan. Ah!
Fóònù àti mo tẹ́jú tó ra fóònù mi.
Ọmọ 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 kọ́mọ lọmọ yìí.
Bàbá, ìjà máa lọ.
O ò lè lówó mọ́.
Mi ò lè lówó mọ́.
O ti bà sẹ́ jẹ́.
You no be God.
You see me say I no be God before you come to me.
You be scam. You go tell me say you wan use phone, you wan use iPhone. I go buy one iPhone 5 for you wey you dey manage.
Orí ẹ ti burú dànù lọ́rùn ẹ.